Up? What's up? What's up, Kenny?
Ọkọ wa.
Wow.
Èmi náà wà o.
Ẹ kíyè
Ṣáà ń pọ̀ ọjọ́ kan ẹ máa wá yọjú sí wa.
Don't worry, I'll call you personally, okay? Mm?
All right, ẹ ṣé, sí wàhálà.
Ló yẹ ká ti pẹ̀ka ìrókò. Kékeré ló yẹ ká ti pẹ̀ka ìrókò. Bó bá dàgbà tán, á máa béèrè ẹbọ o. Bó bá dàgbà tán, á máa béèrè ẹbọ. Ẹ kíyèsí o, ẹ kíyèsí o.
Lady G. Àti ẹ̀.
Baby mi, baby mi, gbà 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 gbà, how dey go dey go.
Owó mo wà jọ. Láolú tí mo máa ń sọ fún yín yẹn nílé. So, babe.
Ẹ Di dín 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 dín.
Babe.
Ah ah, ọwọ́ mi gbà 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 gbà. Ah, mo ti kọ ẹ pa, ó mójú lọ sọ́jà náà. Eléyìí pé ó yá, turn around. Turn around, yípo ló ń jẹ́ lẹ́jọ́. Ọ̀rìn yípo. Ah ah, ìgẹ́ ah ìgẹ́ ṣọ́túpọ̀ mẹ́ẹ̀. Ah, full package eléyìí náà. Full package ni ó pọ̀ lójú, ó tún pọ̀ níbẹ̀ náà. Ah ah, eh, how you dey go now?
Nice to meet you, huh? Láwọn ló lórúkọ mi lóòótọ́ náà. But báwo la jẹ́ sí ẹ?
Big sis ní tí mo máa ń sọ fún yín náà. That my street sister, my
Orúkọ mi Mama G, one and only.
Godmother.
Yes.
Yes, one pikin like 1 million children. Ọmọ kan tó ń pè ní people. Na go I dey go my own, na dey I dey dey my lane. You see me, I see you. You no see me, I no see you. O gbọ́dọ̀ máa rí mi, wọ́n lójú. Torí ìwà ìwọ lójú, o gbọ́dọ̀ rí mi. Èmi kò rí ẹ tán. Mo rí ẹ kanlẹ̀. Mo rí ẹ débẹ̀.
Mama G.
Ẹ́ àwọn ti hàn lára ẹ̀, wọ́n rí lára ẹ̀, ṣe bóun ni báyìí kan ló ṣe rí tẹ́lẹ̀, wọ́n ti mọ̀ pé ó kún síbẹ̀.
Ẹ gbàgbé
Ẹ́.
Hope you don't mind, ṣé mo lè host yín? First and first, máa ṣe ọmọ gidi. But mo wá fẹ́ béèrè ní pé ṣé mo máa lè host yín lọ́jọ́ kan?
Ó gbé nǹkan tí mo mọ̀ ọ́ jẹ dé, ó sì yẹn gangan, òun gangan bó ṣe wá ṣàlàyé fún ṣaṣọ́ mọ́ bóyá ń lọ. Èmi nìkan lórí bọ̀ àpọ̀ gan o, kò yí ẹ, àpọ̀ gan o, ẹrú púpọ̀, èmi nìkan lórí, ṣùgbọ́n mo yí ẹ disguise náà, mo láì kémi náà kí máa ṣayé, kí máa fẹ́ lánàá ó rí. Mo ń jẹ ice cream, mo need sugar, sugar ló ń jẹ́ kí n máa be happy.
Máa gba contact yín, so I'll do a follow up.
Wọ́n wà pé bẹ́ẹ̀ náà.
Okay, so let's just.
Ọkọ̀ nǹkan kí wọ́n tó wá host mi, o gbọ́dọ̀ jẹ́nu owó mi. Kémi tó jẹ́nu owó ẹ̀, ó ní wọ́n máa pìtàn kó ó yà láyé lẹ́yìn.
No.
Ọmọ méjì, ọmọ méjì, ta ló wà ń bẹ̀ nù yín?
Mọ́mì.
Wò ó, ta ló wò ya bàbá mi kan tẹ́lẹ̀ yìí.
Kékeré ló yẹ ká ti pẹ̀ka ìrókò. Kékeré ló yẹ ká ti pẹ̀ka ìrókò. Bó bá dàgbà tán, á máa béèrè ẹbọ. Bó bá dàgbà tán, á máa béèrè ẹbọ. Ẹ kíyè sára o, ẹ kíyè sára o, kóhun ta o kó má bàa bàyè táwọn rò jẹ́ o. Ẹ kíyè sára o, ẹ kíyè sára o, kóhun ta o kó má bàyè tá ń rò jẹ́ o. Mo ní kékeré ló yẹ ká ti pẹ̀ka ìrókò. Kékeré ló yẹ ká ti pẹ̀ka ìrókò.
Doctor,
Bó bá dàgbà tán.
Ẹ jọ̀ọ́, nǹkan tẹ́ ẹ sọ yẹn.
Yes, ma'am.
Ṣé kidney lẹ sọ?
Bẹ́ẹ̀ni.
Ẹlẹ́dàá mi, kí ni mo ṣe? Mo Mo ni mo ti fẹ́ rí kidney báyẹn? Ẹlẹ́dàá mi, má jẹ́ ìṣòfò ọmọ, má jẹ́ ìyàgbọ́n alẹ́ kidney.
Mummy máa rí kidney, but that is the only solution tá a lè ṣe láti survive Kẹ́hìndé. Besides.
Only solution.
Yes, ma'am.
Kidney.
Bẹ́ẹ̀ni ma.
Kidney.
Doctor, ṣé tá a bá rí ẹni tó máa donate kidney ẹ̀ fún Kẹ́hìndé, ṣé Kẹ́hìndé máa survive?
Of course, ó máa survive ẹ̀.
Ṣé ẹni ò ní kú?
Àlọ́. But fún àdá bá ti ṣe test, tí kidney ẹni tó fẹ́ fún wa yẹn tó bá ti wà okay, the both kidney, àwọn méjèèjì máa survive ẹ̀.
Ìyá Ìbejì, máa donate kidney mi fún Kẹ́hìndé.
Lónìí. Ọkọ mi, wàá donate fún kejì ẹ. Wàá donate fún kejì ẹ.
See how beautiful you look.
Hello, hello. I missed you anyway.
I miss you so much too. So kí ló wá ṣe? You look dull. For real, I've been trying to cheer you up, but you're not coming up.
Mo lọ bẹ́ẹ̀ di ọ̀rẹ́ mi kan.
So boyfriend ẹ̀ wá fi mọ́tò ta lọ́rẹ as birthday gift.
Ṣé ó ra mọ́tò fún ló bá ẹnu jẹ́ ni àbí o kàn wò pé kọ́lọ̀ ń ṣe rú ẹ̀ náà fún ẹ?
Báwo ló ṣe máa bí mi inú? Èmi náà gbàdúrà kọ́lọ́run fún mi náà nù.
Òkè kọ́lọ̀ ń ṣe rú ẹ̀ fún ẹ. Ẹ yẹ ò lè. Ọwọ́ ẹ ló wà. Sórí, jẹ́ kí n sọ nǹkan fún ẹ. Ọlọ́run ti ṣetán láti ṣe fún ẹ. Ìwọ ló ń lé Ọlọ́run sẹ́yìn. Mi sọ pé mo fẹ́ fẹ́ sílé. Wọ́n pè mí mo gbẹ́kọ̀ọ́, èmi fẹ́ fẹ́ wo, mo fẹ́ fẹ́ níṣu lọ́kà. Ìwọ ló sọ fún mi pé ò tí ì ready.
Kí ló ń sọ? Ṣé ó nígbà tó sọ pé ó yá ni tí mo ní irọ́?
Okay. Are you sure you are ready now?
Okay. If you're ready, I'm ready.
Okay, tí n bá dé láti Abuja, I'll be coming to your house. How about that?
Kò sí wàhálà, kò sí wàhálà. Respecting you.
Lọ́lùpàá mo ṣe kúrò lọ́dọ̀ ìsinsìn, lọ́lùpàá mo ṣe kúrò lọ́dọ̀. It's a pity I fell in love with someone like you. I thought my heart was safer with you. I thought I had the right person. I never knew you were this cold, heartless, disrespectful, ungrateful animal. You go around laying with anything under skirts. Now, read carefully. I promise you, the regrets will come, most definitely. You cheat.
Ah.
Laolu. Laolu. What's wrong now? Kí ló ṣe? What's wrong now? Kí ló ṣe? Talk now.
My God. Kí ló máa ṣe ẹ́ náà? Ẹ́ kí ni nǹkan tó ń ṣe ẹ́ náà? Ṣé ìwọ nìkan ni? Àjọ wà lórí game yìí ni náà. Ẹ́ wàá máa claim champion, wọ́n ló mọ̀ jù, wọ́n ló mọ̀ jù, wọ́n ló gbọ́n jù. Ẹ́ ọmọ ìwọ nìkan, ìwọ nìkan, oríṣiríṣi ọmọ, oríṣiríṣi ọmọ ẹ̀ ló ti ń gbé dúdú ló ń gbé pa ló ń gbé. Ah, kò kí sú ẹni. Ìwé ẹ̀jẹ̀ wo ló wà lára ẹ̀ náà? Ẹ́ Adam and Eve gan wọn ṣe tó yìí tọ́lọ́run fi gbé wọn ṣe pé. Àbí ìwọ máa ń rò bí apple náà jẹ kò yẹ. Ẹ bọ ìwọ wàá kàn máa yí bí ṣíárì ni wàá máa yí, wàá máa yí, kò kí sú ẹni. Ìwọ náà wo nǹkan tó kọ́ sí kí ni way out, kí ló fẹ́ ṣe?
Bọ̀bọ̀, ah, mi ò lè para mi náà, ó ti ṣẹlẹ̀, ó ti ṣẹlẹ̀. Wọ́n kọ́ ọmọ ẹran mọ́ mi lọ́nà ṣe pè mí bàrà o. At this point in time, there's nothing I can do about it. Ó lè ṣẹlẹ̀ sí anybody now, even you.
Oh, no, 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 I reject it. Kò lè ṣẹlẹ̀.
Which one is you? Kẹ́ ta ló lè ṣẹlẹ̀ sí?
Kò lè ṣẹlẹ̀, pé ní ẹ̀ náà.
Ọ̀bọ̀ báwo ló jẹ́ pé ọ̀bọ̀, this can happen to anyone, trust me. And well,
Ó yà báwo ló ṣe fẹ́ pé òun yìí padà nísìnyí.
I don't know. Man, we'll find a way around it. I don't know. Find a way around it, man.
Wọ́n jẹ́ kó pẹ́ tí nǹkan tọmọ yìí tó ẹ̀rù ń bá mi gan. Àwọn ọmọ yẹn wọ́n ya wèrè gan sí i. Àwọn ọmọ tó ń lo kámátá tó ń lo everything.
But make I drink. My head no dey work well again. Make I drink, I beg. Open this drink, make I drink.
Kékeré ló yẹ ká ti pẹ̀ka ìrókò. Kékeré ló yẹ ká ti pẹ̀ka ìrókò. Bó bá dàgbà tán, á máa béèrè ẹbọ. Bó bá dàgbà tán, á máa béèrè ẹbọ. Ẹ kíyè sára o, ẹ kíyè sára o, kóhun ta ò kó má bàa bàyè táwọn rò jẹ́ o. Ẹ kíyè sára o, ẹ kíyè sára o, kóhun ta ò kó má bàyè tá ń rò jẹ́ o. Mo ní kékeré ló yẹ ká ti pẹ̀ka ìrókò. Kékeré ló
Ṣé kìí ṣe gẹ́ẹ̀tì mo lóun àti èmi lé ẹ̀ lọ́jọ́ sí lélẹ̀? Ọkùnrin ò ráyé wá o, ọkùnrin ò lè rọrùn wọ̀ láéláé. So all this I love you, I do this, I do that, so it's all pretense. Ah, Láolú, ẹlẹ́dàá mi máa dà fún ẹ bó ṣe ń lọ. Ẹlẹ́dàá mi máa dà fún ẹ, kò sí wàhálà.
Taiwo, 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 please. Ṣùgbọ́n má bínú, ẹ jọ̀ọ́ Taiwo, mo fi ẹlẹ́dàá bàbá àti màmá ẹ bẹ̀. Mo fi gbogbo nǹkan tó ń dùn mọ́ ẹnu láyé yìí mo fi bẹ̀. Mo mọ̀ pé mo ti fault ẹ in all ramifications, but I'm just begging, please, give me another chance, jọ̀ọ́.
Ìwọ Láolú, you of all people. In fact, tí n bá rí ejò tí mo rí ẹ, n máa sá fún wọ instead of that ejò. Mo sọ fún mi pé give you a sọkọjà.
Taiwo, Taiwo, jọ̀ọ́, Just one more chance, please, please.
Be careful, be careful. Tó bá tẹ̀lé mi, máa sórí ẹsẹ̀ yẹn, máa kan dànù. Ẹ̀dá
Taiwo, please.
Ah, kí ló ṣẹlẹ̀ gangan?
Aláyé mú ìyá ti kọ́ ẹ lára o.
Wá, kí ló ṣẹlẹ̀?
Ọ̀gbẹ́ni
Ah.
jókòó. Ó sọ fún mi pé kí ló ṣẹlẹ̀ gangan.
Ojojú mi. You see my face, you can't chop my eye. Ojojú mi, ojojú ayé.
Sojú ayé di bọ́gà.
You don't know say you chop my eye. You don't know say you don't know say you chop my eye. You don't know say you chop my eye. This one wey you dey see na my eye. Ojú mi rè, ojú mi rè, ojú mi rè. Gbogbo àwọn ọmọ mi nígboro ojú mi ni wọ́n. You chop them, you can't chop their eye, you don chop my eye be that.
Yes, sir.
Ẹni tó bá wá jó ojú mi, kí ló máa ṣẹlẹ̀ sí i?
A máa báyé lọ ní ẹsẹ̀kẹsẹ̀.
Ẹ máa dáríjì mi.
You dey craze. Èmi á tẹ̀sẹ̀ tí ẹ̀mí ò ní jẹ́.
Ládùúgbò mi, you no dey fear? You know wetin dey pain me? Me, I no get any problem say you be black o.
Oh yeah.
If you be black, tell me say I be black. But tó bá jẹ́ dúdú ni ẹ́ tó wá lọ sọ fún mi pé funfun ni ẹ́, o ti ta tán nìyẹn.
Ẹ má fòdà pa aṣọ, ẹ jọ̀ọ́, ẹ má fòdà pa aṣọ.
You know wetin pain me most?
Talk wey you dey talk, you dey mad.
You know wetin pain me most? Ládùúgbò mi, for my territory, lábà mi, you come dey buy cake for one opeke. Because I don shine 32 for you. I go come show you my other side. Tó bá ti ń ṣerú ẹ̀ tipẹ́, wo wọn ò bí ẹ̀dá kò tún ṣe mọ́.
Ẹ jọ̀ọ́, ẹ mi ò fẹ́ rí ọ̀dà sí ẹ jọ̀ọ́.
You know wetin? You know as e dey go now. You know as e dey go. Shebi na this koko wey you get dey make you, because wọ́n sọ fún mi pé kókó ẹ̀ náà ó ní kókó now. Ọmọ kókó ni ẹ́.
Mi ì ní kókó.
Now you go show me the koko.
Mi ì ní kókó.
As you no show love, you must show koko.
No, I go show love, mi ò ní kókó.
You know wetin go happen? Ẹ̀yin ọmọ ayé, ẹ bọ́ tán, ẹ bọ́ tán, ẹ bọ́ tán, ẹ bọ́ tán.
Tí mo bá ẹ jẹ́ kí n wọlé.
Ó mọ nǹkan, wàá wá forúkún ẹ̀, wàá wọlé, wàá wọlé táwọn ìyá ẹ̀ kò yẹ. Lẹ́yìn tó bá ti bọ́ ẹ tán, wàá wọlé, ó yẹ ẹ bọ́ tán.
Ẹ dúró, ẹ dúró.
Ó yá now.
Mo bọ̀, mi ò lè ṣe ní tí mi mọ̀ ní ti ṣe.
O ti rí transfer tí mo ṣe sẹ́. Something. Ah, Táíwò, káàárọ̀, báwo náà tẹ̀?
Bọ̀dá Jasper, ẹ wo, ẹ káàárọ̀ sá. Oh, ó fine fẹ́lẹ́ dọ̀lọ́.
Ah, Táíwò sẹ́mi gan.
Ẹ wò, ẹ má bínú. Like seriously, from the depth of my heart, ẹ má bínú, ẹ má bínú. In fact, ẹ wò, tẹ́ bá mọ nǹkan tí Láolú ṣe fún mi, tẹ́ bá mọ nǹkan tó ṣe, ẹ máa mọ̀ pé he deserve more than that.
Wow. I understand. Okay, but ah, ó ti lọ too far jù náà, ó ti pọ̀ jù náà. Anything can happen.
Mo máa bẹ̀ yín náà ni. I'm sorry, okay? I'm sorry, very, very sorry. Ẹ má bínú.
It's okay, it's okay. Báwo things?
Anyways, aunty, whatever it is tó ṣe láàrin, ẹ má bínú. Mi ò mọ nǹkan tó ṣẹlẹ̀, but ẹ má bínú. Whatever it is, ẹ má bínú. Just let it go.
Ẹ̀yin tí yẹn kò rọra fi bẹ̀ lẹ̀, ó yé màá ti rà Jasper, ṣé ti gbọ́?
Báwo rí tẹ̀?
Ẹ wo, rà Jasper fine, gbogbo wọn wà lálàáfíà, bẹ́ẹ̀ mo wà okay.
Báwo things now? Mọ́mì kọ́, ṣé wàá okay? Ah,
Ẹ wo, mo ti lọ, bẹ́ẹ̀ mo ti lọ.
ṣé ẹ ti fẹ́ máa lọ ni ẹ̀? Ah, kí ló ṣẹlẹ̀?
Kò sí ẹ ṣe, yeah, ẹ ṣe sá, yeah.
Ó ṣe gan. Take care. Láolú. Láolú. Hmm?
Kí ni Láolú ṣe?
Ah, má worry babe, kò lè yẹ. Má worry, wọlé.
So busy. Yeah, this life. You don't think about that. Humble. Oh. Bàbá mi, ṣàlàáfíà ni.
Yes, sir.
Ẹ ǹlẹ́ o.
Yes, sir.
Mọ́mí, bẹ́ẹ̀ tí mo sọ fún yín lọ́jọ́ yẹn nìyẹn.
Ẹ má bínú bàbá mi.
Yes, sir. Yes, sir.
Ẹ jọ̀ọ́, kí ló kọ sí yín o?
Alex ni ma.
Alex.
Bẹ́ẹ̀ ni ma.
Gbé kó jókòó dẹ̀ ń wọ̀ ẹ jókòó jáde. Dẹ̀ ń wòran òde ṣé wọ́n lálejò, kí ló ṣe é? O fruit wà nínú fíríjì, watermelon wà bẹ́ẹ̀, tètè lọ.
Yes, mom. Mọ́mí, ṣálálejò ńlẹ̀ ni. Mo gbọ́ voice Táíwò nsìn àti voice kan tó strange.
Òun àti ẹni tí ó ṣẹ̀ṣẹ̀ wá wá wọ́n jọ wọlé.
Ẹ jọ̀ọ́, láti bọ̀.
Ó ṣàní láti Àbújá àbí nǹkan.
Òkè o, kí ló tún porúkọ ilé yìí o?
Alex yìí, Alex, Alex, Alex.
Láti bọ̀ mọ́mí.
Àní láti Àbújá.
Mọ́mì, Alex tó lóun bọ̀ láti Àbújá lẹ́nìí láti wá mọ̀ yín tí mo sọ fún yín mọ́mì.
Irọ́ ni. Ṣé wọn lè pe méjì ní ẹgbàá mi kẹ́?
Mọ́mì méjì wo? Mọ́mì, báwo lẹ ṣe máa ń sọ̀rọ̀ bí eléyìí? Méjì wo? Méjì wo? Ẹ wò mọ́mì, ṣé mo kó lórí burúkú, olórí burúkú lọmọ yẹn o. Ṣé
Irọ́ irọ́ irọ́, wá wá bí wo má pè lórí burúkú má wá bí. Ah, ẹ gbà mí kẹ́ ẹ. Ṣé wọn kì í wá identical náà wá identical ní ẹ gbà mí kẹ́ ẹ? Àbí?
Wo mi ò máa ṣe nǹkan tí mi ò ní láìkí bẹ́ẹ̀ tó ṣẹlẹ̀ rí.
Kí ni ó ṣẹlẹ̀ rí? Ìwọ kọ́ ni ọmọ yẹn wá wá, ó dẹ̀ mú wọnú lé lọ. Ẹ gbà mí kẹ́ ẹ, ṣé ara mi ni wọ́n ti jáde ṣá?
Mọ́mì,
Ṣebí wọn yáà ti fẹ́ ra sílé? Wọn ò tí ì fẹ́ rà. Ah, mọ́mí, ẹ wò, àárẹ̀ máa ti Kẹ́ni ló wà o.
Táíwò, mo lọ fẹ́ donate kidney fún mi.
Tí n bá ṣe fún ẹ, ta ló tún fẹ́ ṣe? Ṣé kí n máa wọ̀ ẹ́ lẹ́yìn kan wá kù ni?
Ah, Táíwò, ó ṣe gan-an. Mi ò mọ nǹkan tí mo lè fi san fún ẹ.
Don't need to thank me.
Lórí bẹ́ẹ̀dì tí mo wà yìí, mo fi ń promise ẹ pé nǹkan kíkan tó bá fẹ́ láyé yìí, in as much pé nǹkan tí mo lè ṣe ni. Mi ò mọ nǹkan ń ṣá. I will definitely do it for you.
Kò sí wàhálà. Ẹ ká ṣe ìtaníṣe ká kúrò níbí báyìí.
Táíwò, mo fẹ́ kó mọ̀ pé eléyìí ò ń ṣe pé ìlérí lásán ni o. But májẹ̀mú ni mò ń dá fún ẹ lénìí.
Kò sí wàhálà. I love you. I love you so much.
Kidney. Ha! Síbẹ̀síbẹ̀ kódà wá mọ̀ pé nǹkan tó dáa ló ṣe fún un, ṣùgbọ́n kí wàá ṣe pé kó wá fi irú nǹkan bẹ́ẹ̀ yẹn kó ní kó fi sán fún ẹ, kódà.
Irọ́, ìgbà tí mò ń fún ní kidney yẹn, ó easy fẹ́mi náà, ó easy fún mi àti fún.
Ṣé ìwọ ló ní kidney? Ṣé bọ́lọ̀ ló fún ẹ?
Náà èmi kọ́ mo ní, ara mi kọ́ ló wà.
Gbà tó wà lára ẹ ńkọ́? Ṣé ìwọ ló ní ni?
Èmi mo ní.
Nǹkan burúkú ni, nǹkan burúkú ni. Ah, irú nonsense wo nìyẹn? Tó bá jẹ́ nǹkan tí ẹ̀mọ̀ lómi fi máa ń léra wọn káàkiri nìyẹn, tó máa fìbọn léra wọn káàkiri at assassin. That's nonsense. Mi ò gbárù ẹ̀, pálapàla ni wọ́n pè é.
Mọ́mì, nǹkan tèmi fẹ́ nìyẹn. Kenny, Alex ni mo fẹ́ in return. Mọ́mì, èmi ò béèrè o. Kenny fúnra rẹ̀ òun ló ṣèlérí fún mi pé anything láyé yìí tèmi bá fẹ́, òun ló máa ṣe fún mi. So, and this is the time. Kó ṣe.
Ìyá Ìbejì, má wò ó pé nọ́mbà ìmọ̀ àti Alex náà.
Mò ń gbọ́.
Ó dùn mí o, ó dùn mí, ó dùn mí ṣùgbọ́n.
Mi ò mọ bẹ́ẹ̀ ṣe fẹ́ ṣe pọ̀, mi ò láìpẹ́.
Èmi àti Alex náà àti ìbára débi kankan. Ìlérí tèmi náà ṣe fún ni, Ìyá Ìbejì.
Nítorí kí ni? Kò yẹ kó lè rí bẹ́ẹ̀. Wọ́n ní mi ò gbà, pálapàla nínú nǹkan bẹ́ẹ̀ yẹn. Irú nonsense wo nìyẹn? Ó dẹ̀ tún sọ ẹ̀, ó tún dùn mọ́ ẹ lẹ́nu.
Kenny. Jọ, ṣé mo nǹkan tó máa ṣe fún mi? Hmm? No, this is my nose ring. So, òun ni wàá máa lò from now henceforth so that Alex á lè máa rò pé ìwọ ni Táyé, èmi ni Kẹ́hìndé.
Kékeré ló yẹ ká ti pẹ̀ka ìrókò.
So that is what I want. Thank you.
Mi ò gbà.
Kékeré ló yẹ ká ti pẹ̀ka ìrókò.
Pálapàla, pálapàla nìyẹn.
Bó bá dàgbà tán, á máa béèrè ẹbọ. Bó bá dàgbà tán, á máa béèrè ẹbọ. Ẹ kíyè sára o, ẹ kíyè sára o.
Seriously, ó lè jẹ́ kojú tì mí lójú àwọn ọ̀rẹ́ mi, àwọn family mi.
Ẹ kíyè sára o, ẹ kíyè sára o.
Ah, I seriously, mo mọ bí mo ṣe fẹ́ dúpẹ́ lọ́wọ́ ẹ̀ tó.
Kóhun ta ò má bà yí ta àwùjọ.
Okay, there's something you don't understand.
Mo ní kékeré ló yẹ ká ti pẹ̀ka ìrókò.
Ojúṣe mi ni mò ń ṣe. Ìyàtọ̀ wà nínú kéèyàn mẹ́tọ̀, kéèyàn mójúṣe, àti kéèyàn kàn máa ṣàǹfààní fún yàn.
Kékeré ló yẹ ká ti pẹ̀ka ìrókò.
Mo ṣe pé bóyá mo ṣàǹfààní fún ẹ, no, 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 mo ń ṣojúṣe mi ni.
Bó bá dàgbà tán, á máa béèrè ẹbọ.
It's not a
Bó bá dàgbà tán,
privilege, it's a right. Right ẹ ní gbogbo nǹkan tí mò ń ṣe. Mo dẹ̀ ṣe ń ṣe mò ń rà àlùbáríkà mi. So ayọ̀ mi ti kún.
ẹ kíyèsí o, ẹ kíyèsí o.
But mo kàn gbàdúrà ní wípé ohun tó máa mú ayọ̀ mi pọ̀ sí k'Ọlọ́run ṣe fún wọn náà.
Òwe là ń pọ̀rọ̀ yìí kó má balọ̀ láró. Ẹ kíyèsí o,
Ah, kí ló ṣe?
ẹ kíyèsí o.
Ṣàmì sí mi. Wàhálà ẹ̀ pọ̀.
Amen.
Wait, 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 wait. Ẹ lè dorí mi rú, ẹ lè darí mi rú àtọ̀.
Torí kó jọ gàtè, ó jọ gàtè, ó fẹsẹ̀ méjèèjì kọ́ra wọn.
Okay, fine. Do, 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 do. Ah, okay, you may have the same face, the same body structure, the same everything, everything,
Àlójọ gàtè yé o, ó jọ gàtè, ó ti fẹsẹ̀ méjèèjì kọ́ra wọn.
the same smile. But wait, wait, wait. Ẹ ti mẹ́ta mi lórí lórí lóòótọ́.
Ẹ pẹ̀ka ìrókò ní kékeré o,
Ìwọ ni Kenny.
Ní Táyé.
ẹ pẹ̀ka ìrókò kékeré o.
Wait, wait. I think ti mẹ́ta mi lórí lóòótọ́. Wait, wait, okay. I had an observation about the club ní last week.
Torí tó bá dàgbà tán, á máa béèrè ẹbọ o. Torí tó bá dàgbà tán, á
I have noticed now Tá bá lọ club, Taiwo is the loud type. She wants to be noticed. She wants to be seen. She's crazy. Sorry to use that word. Ó like jewelry gan. Kókó sọ́wọ́, kókó sọ́rùn, then nose ring. So Taiwo is the one with the nose ring, while Kenny is the modest one.
Tani wá níyàwó ẹ̀?
Ìwọ níyàwó ẹ̀, ìwọ níyàwó ẹ̀.
Ó máa ń bani lójú jẹ́ kiri o. Àló máa ń tini lójú jó lè lọ o. Irú kí lèyí o? Eh. Ọmọ yìí jọ̀wọ́ tọwọ́ ọmọ rẹ báṣọ o. Tòrọ ọmọ ta bá ń bá wí tó bá ń warùn kì í.
Ọkọ mi, èjìrí ara ìṣòkùn, ẹ̀dùn wẹ́wẹ́ orí igi, òbẹ́kìṣì bẹ́kẹ́ṣẹ́, ó bẹ́ sílé alákìísà, ó salákìísà, ó sọdún nígbà aṣọ.
Àfàìmọ̀ kó má ṣe parun
Ìyéjì ìtẹ̀mú oríkì èjì rẹ láti Genesis dé Revelation, kí ló ṣẹlẹ̀ o?
Ọkọ mi, nǹkan kan ni mo fẹ́ láàrin ẹ̀yin méjèèjì, ṣe promise láti ṣe fún mi.
Anything for you, mom.
Táyé Kẹ́hìndé, mo fẹ́ kẹ́yin méjèèjì kẹ́ ẹ ṣera yín ní òṣùṣù ọwọ̀, kẹ́ ẹ wà ní ìṣọ̀kan, kẹ́nikẹ́ni má ráàrin yín. Tòótọ́ kò easy, ṣùgbọ́n àní yára wa jẹ, àní ṣọ́ra wa jẹ bíi búrẹ́dì. Ẹ̀yin méjì kẹ́ ẹ wà báyìí ní ìṣọ̀kan, ìyẹn ẹ̀kan o. Èkejì òun ni pé Kẹ́ni, ìgbà wo ló fẹ́ mọ́kọ tiẹ̀ wálé? Sórí nǹkan tó wù mí gangan ni pé kẹ́yin méjèèjì kẹ́ ẹ ṣe níjọ́ kan náà. Ṣùgbọ́n bó bá ṣe wọlọ́run ló ń Ṣọlá, ṣùgbọ́n kò gbọ́dọ̀ pé ńgbà wo ni.
Ẹ má worry, láìpẹ́ láì jìnnà, màá mọ́kọ wálé. Ọkọ alálùbáríkà ni màá dé mú wálé. Ọlọ́run dẹ̀ ní jẹ́ n rí.
Bó ti ń ṣe mí o, kò sẹ́ni tó mọ̀ o.
Àmín.
Èmi nìkan ni mo mọ̀ bó ti ń ṣe mí, bó ti ń ṣe mí o.
Oh, I love you so much. Actually, mo rí mọ́tò yẹn lánàá, bó mi mọ̀ pé mi mọ̀ ní.
O ṣáà like àbí?
Ẹ tún sọ pé ṣé mo like ẹ̀.
Àyànmọ́ àgbélébú tàbí kádàrá ní ká pè yìí. Ọba rán ni níṣẹ́.
See how beautiful you look.
Love I love I missed you anyway.
I miss you so much too.
Yeah.
So kí ló wá ṣe? You look dull. For real, I've been trying to cheer you up, but you're not coming up.
Mo lọ bẹ́ẹ̀ di ọ̀rẹ́ mi kan.
So, boyfriend ẹ̀ wá fi mọ́tò ta lọ́rẹ as birthday gift ni.
Ṣé ó ra mọ́tò fún ló bá ẹnu jẹ́ ni àbí ó kàn wò pé kọ́lọ̀ ń ṣe rẹ̀ náà fún ẹ?
Báwo ló ṣe máa bí mi inú? Èmi náà gbàdúrà pé Ọlọ́run fún mi ní.
Ok, kọ́lọ̀ ń ṣe rẹ̀ fún ẹ. Ẹ yẹn ò lè. Ọwọ́ ẹ ló wà. Sórí, jẹ́ kí n sọ nǹkan fún ẹ. Ọlọ́run ti ṣetán láti ṣe fún ẹ. Ìwọ ló ń lé Ọlọ́run sẹ́yìn. Mi sọ pé mo fẹ́ fẹ́ sílé. Wọ́n pè mí, mo gbẹ́kọ̀ọ́, èmi fẹ́ fẹ́ wo, mo fẹ́ fẹ́ níṣu lọ́kà. Ìwọ ló sọ fún mi pé ò tí ì ready.
Kí ló ń sọ? Ṣé ó nígbà tó sọ pé ó yá ni tí mo ní irọ́?
Okay. Are you sure you are ready now?
Okay. If you're ready, I'm ready.
Okay, tí bá dé láti Abuja, I'll be coming to your house. How about that?
Kò sí wàhálà, kò sí wàhálà. Respect it.
Mo fàyè mi fún ẹ òòṣà òkè. Jọ̀wọ́ má jẹ́ káyé mi bàjẹ́ torí pé kò sẹ́ni.
Àwọn orí mọ́tò yẹn lánàá, mi mọ̀ pé mi mọ̀ ní nà.
Oh, so Taiwo nǹkan.
Ó wà ní mọ́tò, ó ṣì ń wò lọ.
Ah, that's good. I love it too.
I love you so much.
Ah, Taiwo. Ṣé wọn náà like mọ́tò yẹn?
Like seriously, I really appreciate. Ibi tẹ́lẹ̀ tí mú owó yẹn kò ní tán bẹ́ẹ̀ lágbára Ọlọ́run.
So, kò tán síbẹ̀ o. I'm taking you guys out tonight. I'm gonna rock you people, flex you.
You don't mean it.
I
Ohun tó kàn mí fẹ́ ló ń lọ yìí o
Ó ṣe pé nǹkan ṣe mí báyìí.
tí kò sí sí ipá rárá tí mo lè sá sí.
Bí eré bí àwàdà, ó mà ti gba ẹ̀tọ́ mi mọ́ mi lọ́wọ́.
Wá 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 o eh. Wá wá gbà mí Ọlọ́run, torí pé ó wúwo mélèé gbé, torí pé ó wúwo mélèé
I love you.
Èrè bíi ti báwo?
Ó tún ń díbọ́n. Ó fẹ́ sọ fún mi pé o mọ èrè tí mò ń sọ. Èrè wo ló máa ń wà níbẹ̀ tí ọkùnrin tó bá fẹ́ obìnrin sílé, tó dẹ̀ fẹ́ ní ṣùlọ́kà, tó dẹ̀ ń ṣojúṣe ẹ̀ gẹ́gẹ́ bí ọkọ? Kí ló yẹ kí ìyàwó yẹn fún gẹ́gẹ́ bí èrè? Ṣé kò ṣe pé mo bá nú ẹ̀ jẹ́?
No, but Ọlọ́run ló ń ṣọmọ náà. Èmi kọ́. Ọlọ́run ló ń ṣọmọ. And meanwhile, ṣé èyí tó máa lọ tí ó máa lọ 2 weeks, 3 weeks, ìgbà tó bá dẹ̀ dé wàá máa sọ pé ó rẹ̀, ó rẹ̀, ó rẹ̀. Ìwọ náà fault gan wẹ̀ náà.
Ok, nǹkan tó ń sọ sí ni wípé mi ò ṣojúṣe mi dé angle yẹn tó àbí?
Yes.
Ó dẹ̀ tún sọ́kò mi lójú.
Yes.
Ok, fún ètò wa sọ yìí, màá dúró lé fún one week.
Nílẹ̀.
And that one week, màá pe ọ̀rẹ́ mi dán kó bá mi ṣètò àwọn àgbo tó dáa. Wàá gbà. Yá!
Bó ti ń ṣe mí o, kò sẹ́ni tó mọ̀ o, èmi nìkan ni mo mọ̀ bó ti ń ṣe mí, bó ti ń ṣe mí o, kò sẹ́ni tó yé o.
Ṣó ti yá?
Èmi nìkan mo mọ̀ bí bàtà ń gbé ta mí lẹ́sẹ̀.
Ṣáyé mi ti bàjẹ́ báyìí. Àfìgbà tí mo gbé
Omijé lè sójú mi o.
gbé ooru
Ta ni
kí lè ṣóyún ẹ̀mẹ́rin ọ̀tọ̀ọ̀tọ̀, ẹ̀mẹ́rin ọ̀tọ̀ọ̀tọ̀, ẹ̀mẹ́rin ọ̀tọ̀ọ̀tọ̀ fún Láolú.
n ó fọ̀rọ̀ mi lọ? Kò sẹ́ni tọrọ mi yé. Kò sẹ́ni tọrọ mi yé.
Ṣé mo lè bímọ mọ́ báyìí?
Yéyé. Mi dọ̀wọ́ rẹ̀.
Dókítà dẹ̀ ti ní 50-50.
Ayé
Yé!
mi dọ̀wọ́ rẹ̀.
Láolú bayé mi jẹ́.
Ó dọ̀wọ́ rẹ̀ bàbá mi. Fún ẹ. Ó dọ̀wọ́ rẹ̀ kábíyèsí.
Kí ni nǹkan tó fẹ́ kí n ṣe fún ẹ gan? Torí ọ̀rọ̀ ẹ̀ ò yé mi, Táyé. Kẹ́ni, ó ṣàmọ̀ pé mi ò lè rọ́mọ bímọ.
Ṣé mi lọ́lọ́run ni tó ń ṣọmọ àbí èmi ni dókítà?
Wo, mo mọ̀, mo gbà, ṣùgbọ́n ìwọ lọ́lọ́run máa lò.
Bíi ti báwo? Ṣùgbọ́n tó bá jẹ́ èmi lọ́lọ́run fẹ́ lò fún ẹ o, mo ṣe tán.
Láàárín èmi àti ẹ, ó mọ̀ pé mi ò lè rọ́mọ bímọ. Ṣùgbọ́n nǹkan tí mo fẹ́ kó bá mi ṣe ni pé kó máa bá mi ṣojúṣe mi lọ́dọ̀ ọkọ mi Alex.
Ọ̀ Táyé, Ọlọ́run má jẹ́. Tó bá tiẹ̀ máa ṣe é ṣe gan, ọ̀nà owó la fẹ́ gbègbà?
Tó bá pé ọ̀nà tó máa gbà ṣe é ṣe ni, ìwọ fi yẹn lẹ̀ fún mi. Ah ah. Ó mọ̀ pé Alex, ó mọ̀ pé a jọ ní the same body structure, the same body good odor, but the only thing tó fi ń differentiate èmi àti ẹ ní nose ring. So the only thing tí mo fẹ́ kó ṣe fún mi ni pé anytime tó bá ń lọ sí ọ̀dọ̀ Alex, jọ̀ọ́ nítorí Ọlọ́run, yọ nose ring yẹn kúrò. Tó bá ti yọ nose ring yẹn kúrò sí, picture mi nìyẹn, kò lè differentiate wa mọ́. Jọ̀ọ́.
Jọ̀ọ́ Kenny, jọ̀ọ́.
But babe, mi understand nǹkan tó ń try láti sọ.
Okay, let me put it this way. Kò pẹ́ tí mi àti ẹ fẹ́ra wa sílẹ̀. We need our own privacy. Like, newly wed, ó yẹ ká, we should be able to make love in the kitchen, in the bathroom, in the living room. But your sister is here with us. Ó ti ń pẹ́ jù, ó ti ń pẹ́ jù now. A ní láti ní time pẹ̀lú ara wa. Because as far as I'm concerned, she is a third party here.
Má bínú, má bínú. Mo mọ̀ bí ọ̀rọ̀ ìbejì yìí ṣe máa ń rí, like tó bá ti fẹ́ nìkan, partially ẹni yẹn ti ń fẹ́ the second person.
Máa fún mi ní gbogbo yẹn. But mi ò tiẹ̀ rí kọ́kùnrin ọ̀kan wá bíbá ẹ̀ rí. What is the problem?
I think that is our own nature. Mo mọ̀ pé tí time bá tó, ó máa lọ. Okay?
But I need some private time with my wife. For real. Òun wà nù yàrá nsìn, ká ní pé kò sí bí nsìn. We should be making love here. Yes now.
Kékeré ló yẹ ká ti pẹ̀ka ìrókò. Kékeré ló yẹ ká ti pẹ̀ka ìrókò.
Kẹ́ni wàá dẹ̀ tiẹ̀ gbé kọ́ lẹ̀. Kí yàrá máa gbé látàwọn kò má gbé kọ́. They call it mobile phone. Ó lè jẹ́ máa bàgẹ́ ló wà báyìí. Ọlọ́run àjàrí láburú o. Ah.
Àbúrò bíi ti báwo?
Wọ́n ti ń pe Kẹ́ni látàárọ̀ kò gbé kọ́ lẹ̀.
Èyí ṣe hospital ló lóun lọ sí i. Ẹ já lọ bẹ́ẹ̀.
Ah, ó ti ń pè, ó ti ń pè. Hello Kenny, kí ló ń ṣe ẹ́ náà? Mo dé ń pè láti kún ògbé kọ́ lẹ̀.
Baby, mo má bínú. Káàmì yẹn ló tún develop fault.
Lẹ́tù kò lọ sí kò lọ sí check up, ó dẹ̀ dó ògbé kọ́.
Ẹ má bínú, but mo ti pe Saheed sí i, Saheed ló ń bọ̀. And then mo kàn manage ara mi àti park ẹ̀ níbì kan. Like, don't worry, I'll be fine. I'm sorry.
Ẹ pẹ̀lẹ́ mà.
Ah, ó tẹ̀ da, Saheed ti dé.
Àǹtí Kenny, ẹ má bínú mà, mo ń ṣe àwọn sẹ́ẹ̀kan lọ́wọ́ ní workshop ọ̀dọ̀ mi ni. Ẹ kí ló tún ṣe mútọ̀ yín?
Rárá, Saheed látẹ̀kàn.
Ẹ má bínú.
Anyways, the same fault tó máa ń develop náà ló tún ti develop.
Again? Mi tẹ wá fi tí mo fi fóònù mi sí, ẹ jẹ́ kí n ah mo ti screen ló tún ti yọ yé again.
Ṣe báyìí náà lẹ ṣe ń gbà yẹn.
Ẹ rà mí ni o.
Ọ̀rọ̀ yìí kó máa lọ láronú.
Ogun gbọ́.
So you are 2 months gone.
Yes.
Ah! Ìwọ náà ọba ọmọ ṣe o. Ọba tí kò ń fi àwọn tiẹ̀ sílẹ̀. Ọba tó ń gbẹ́rù ẹni tẹ́rù kì í wọ̀nyàn. Jẹ́ kí n sọ nǹkan fún ẹ. So about the why tí mò ń ṣe bẹ́ẹ̀ ni pé inú mi dùn. Ayọ̀ mi kún o. But ìbànújẹ́ máa ń bá mi gbà kọ̀ọ̀kan. Má kàn wo ni wípé ah, ìjọ́ wo lọmọ yìí tó fẹ́ lóyún? Ìjọ́ wo ló tó fẹ́ bímọ? But thank God it has happened. But dúró náà, lórí tó sọ fún kejì ẹ nígbà tó wà lọ́sípítù.
Mo ṣe máa sọ fún un, ṣe mọ àwọn àgbàlagbà náà ló sọ pé tíṣu ẹni bá ń ta pé wọ́n máa fi ọwọ́ bọ̀ sọ. Ẹ já fi sílẹ̀ ọtí.
Ọmọ ọgbọ́n ni ẹ, bọ̀ wá pọ̀, ṣòro oyún náà ẹ̀. Ìbá àjọkùnrin, ìbá àjọbìnrin tó bá ti ń bí ọmọ ẹ̀, ah, wàá dàgbòrò.
Ah,
Ṣọ́ra àwọn fámìlì ẹ̀ máa mọ̀ wípé ó ní ọkọ kan, ọkọ alálùbáríkà.
Ah, ah, kí ló dé? Ayé tó kọ́ wa tẹ́lẹ̀ ṣé ò bímọ?
Mi ò bímọ rí. Èyí tí màá kọ́kọ́ bí láyé mi rèé. Tètè kíákíá kí oṣù 9 pé kò bímọ mi fún mi.
Ẹni sùúrù, ẹ jẹ́ kó máa jáde ní.
Ó máa jáde. Kò tó rẹ̀ kó máa jáde. I love you so much.
Love you too.
Bó ti ń ṣe mí o, kò sẹ́ni tó mọ̀ o. Èmi nìkan ni mo mọ̀ bó ti ń ṣe mí, bó ti ń ṣe mí o, kò sẹ́ni tó yé o. Èmi nìkan mo mọ̀ bí bàtà ń gbé ta mí lẹ́sẹ̀. Àyànmọ́, àgbélébú tàbí kádàrá ní ká pè yìí. Ọba rán ní níṣẹ́, odò ọba á kún, iṣẹ́ ọba ò ṣe é kọ̀, odò Ọba ò ṣe
Kí lè ṣóyún ẹ̀mẹ́rin ọ̀tọ̀ọ̀tọ̀, ẹ̀mẹ́rin ọ̀tọ̀ọ̀tọ̀, ẹ̀mẹ́rin ọ̀tọ̀ọ̀tọ̀ fún Láolú.
Ọkàn mi gbọgbẹ́, omijé lè sójú mi o. Ta ni n ó fọ̀rọ̀ mi lọ? Kò sẹ́ni tọrọ mi yé, kò sẹ́ni tọrọ mi yé. Yéyéyé. Ayé mi dọ̀wọ́ rẹ̀. Ayé mi dọ̀wọ́ rẹ̀. Ó dọ̀wọ́ rẹ̀ bàbá mi.
Ẹ ṣúọ̀ pé picture tẹ send sí wa ẹ, ẹni tó wà ń bẹ̀ gangan nìyẹn, kó má jẹ́ pé ẹ gbé síra wọn.
Yeah, exactly tó wà níbẹ̀.
Àpáàtì ilé ẹ̀, ṣó tún níbòmí tó máa ń jẹ́ sí?
Yeah, ó ní bómi tó máa jẹ́ sí, but mo máa send gbogbo details yẹn bá kúrò níbẹ̀.
Cash la need. Iṣẹ́ ti done.
Ah, mo ní details yẹn now, so máa send ẹ̀. And ẹ̀ẹ́dẹ̀ jọ̀ọ́, nítorí Ọlọ́run, clean job ni mo fẹ́. I don't want any traces. Ẹ jọ̀ọ́.
Jẹ́ kó dùn. Iṣẹ́ ti done.
No problem. All right.
Bí kò bá ṣe wọ́ ọmọ ọlọ́ṣẹ́yìndé ẹni, torí pé wọ́n nìkan ló mọ bí bàtà lọ́jà tí ń gbé ta mi lẹ́sẹ̀, bá mi bòrò ìtura sí i. Ọmọ o, ọmọ o, inú ẹ̀kú tí kò lè láṣẹ ìdè ẹni. Ọ̀rọ̀ yìí ṣò mí lọ́wọ́, ó ṣò mí lọ́wọ́ gidi gan ni. Ìwọ Ọlọ́run nìkan ló lè tù mí nínú. Ta ni wọ́n rò tèmi fún? Yeah. Bíwájú bẹ́yìn lọ́lọ́kọ̀ yìí ń gbé mi rè mẹ́mọ́ o. Mo fàyè mi. Òòṣà òkè má fi fún. Mo fàyè mi fún ẹ, òòṣà òkè. Jọ̀wọ́ má jẹ́ káyé mi bàjẹ́. Omijé lè sójú mi o. Ta ni n ó fọ̀rọ̀ mi lọ? Kò sẹ́ni tọrọ mi yé, kò sẹ́ni tọrọ mi yé. Yéyéyé. Ayé mi dọ̀wọ́ rẹ̀. Ayé mi dọ̀wọ́ rẹ̀. Ó dọ̀wọ́ rẹ̀ bàbá mi. Ó dọ̀wọ́ rẹ̀ kábíyèsí. Má jẹ́ káyé mi bàjẹ́. Àhà ayé mi dọ̀wọ́ rẹ̀ o. Torí bó ti lọ yìí ìwọ ló yẹ o. Mo fàyè mi fún ẹ bàbá. Mo fàyè mi fún ẹ òòṣà òkè. Jọ̀wọ́ má jẹ́ káyé mi bàjẹ́. Torí pé kò sẹ́ni tí wọ́n fọ̀rọ̀ mi lọ. Bí kò bá ṣe wọ́ ọlọ́ṣẹ́yìndé ẹni. Torí pé wọ́n nìkan ló mọ bí bàtà lọ́jà tí ń gbé ta mi lẹ́sẹ̀. Bá mi bòrò ìtura sí i.
What is the fresh report?
Sir, after our investigation lórí ọ̀rọ̀ ikú Láolú, we found out pé Jasper has nothing strong nípa ọ̀rọ̀ Láolú because after the investigation wa, there's nothing strong about this case, sir.
Answer lórí ọ̀rọ̀ àwọn ọmọọṣẹ́ Lady G, ìwádìí ṣe ń lọ lórí ẹ̀ lọ́wọ́.
Okay.
Láolú tẹ́lẹ̀ ń wò yẹn o, best friend mi ni, aláàánú mi dẹ̀ ni o.
Ó jẹ́ ọmọ kan tó ti help mi dára, ikú ẹ̀ ó yín surprise me. Bí ó bó ṣe ṣẹlẹ̀ kò yé mi ṣá, ọ̀nà nǹkan tí má jẹ́ pé èmi tí ẹni kú máa kàn báyìí.
Arákùnrin, mo sì máa fẹ́ sílẹ̀ o, bọ̀ ẹ̀yin ẹ̀dá padà síbẹ̀ náà.
All right, sir. Move. Okay, sir.
Kékeré ló yẹ ká ti pẹ̀ka ìrókò. Kékeré ló yẹ ká ti pẹ̀ka ìrókò. Bó bá dàgbà tán á máa béèrè ẹbọ. Bó bá dàgbà tán á máa béèrè ẹbọ. Ẹ kíyè sára o, ẹ kíyè sára o, kóhun ta ò kó má bàa bàyè táwọn rò jẹ́ o. Ẹ kíyè sára o, ẹ kíyè sára o, kóhun ta ò kó má bàyè tá ń rò jẹ́ o. Mo ní kékeré ló yẹ ká ti pẹ̀ka ìrókò. Kékeré ló yẹ ká ti pẹ̀ka ìrókò. Bó bá dàgbà tán á máa béèrè ẹbọ o. Bó bá dàgbà tán á máa béèrè ẹbọ. Ẹ kíyèsí o, ẹ kíyèsí o, ẹ kíyèsí o. Òwe là ń pọ̀rọ̀ yìí kó má ba lọ láronú. Ẹ kíyèsí o, ẹ kíyèsí o, ẹ kíyèsí o. Òwe là ń pọ̀rọ̀ yìí kó má lọ láronú. Torí pójọ gàtẹ́, ó jọ gàtẹ́, ó fẹsẹ̀ méjèèjì kọ́ra wọn o. Àlójọ gàtẹ́ yé o, ó jọ gàtẹ́, ó ti fẹsẹ̀ méjèèjì kọ́ra wọn o. Ẹ pẹ̀ka ìrókò ní kékeré o. Ẹ pẹ̀ka ìrókò ní kékeré o. Torí tó bá dàgbà tán á máa béèrè ẹbọ o. Torí tó bá dàgbà tán á máa béèrè ẹbọ o. Irú kí lèyí o? Èyí tí ní lójú ó jólè lọ o. Ìpátá lọmọ yìí o, ó wá ń bà ní lójú jẹ́ kiri òye. Àwí gbọ́ àbí àkọ́gbà ni o. Àwí gbọ́ àbí àkọ́gbà ni. Ó máa ń bá ní lójú jẹ́ kiri o. Àló máa ń tini lójú jólè lọ o. Irú kí lèyí o? Ọmọ yìí jọ̀wọ́ tọwọ́ ọmọ rẹ bàṣọ o.
Kẹ́ni bọ́ ni, ọmọ mi kọ́. Wọ́n wà lọ.
Tòrọ ọmọ tá a bá ń bá wí tó bá ń warùn kì í.
Ó gba lórí ìdù. Torí tọkọ wa, you understand?
Àfàìmọ̀ kó má ṣe parun yé o. Kékeré ló yẹ ká ti pẹ̀ka ìrókò. Tó bá dàgbà tán, a máa béèrè ẹbọ. Àní kékeré ló ti yẹ ká pẹ̀ka ìrókò. Kékeré ló yẹ ká ti pẹ̀ka ìrókò. Kékeré ló yẹ ká ti pẹ̀ka ìrókò. Bó bá dàgbà tán, á máa béèrè ẹbọ. Bó bá dàgbà tán, á máa béèrè ẹbọ. Ẹ kíyè sára o, ẹ kíyè sára o, kóhun ta ò kó má bàa bàyè táwọn rò jẹ́ o. Ẹ kíyè sára o, ẹ kíyè sára o, kóhun ta ò kó má bàyè tá ń rò jẹ́ o. Mo ní kékeré ló yẹ ká ti pẹ̀ka ìrókò. Kékeré ló yẹ ká ti pẹ̀ka ìrókò. Bó bá dàgbà tán, á máa béèrè ẹbọ o. Bó bá dàgbà tán, á máa béèrè ẹbọ. Ẹ kíyèsí o, ẹ kíyèsí o, ẹ kíyèsí o. Òwe là ń pọ̀rọ̀ yìí kó má bàa lọ láronú. Ẹ kíyèsí o, ẹ Ẹ kíyèsí o, ẹ kíyèsí o, òwe là ń pọ̀rọ̀ yìí kó máa lọ láró.
Ẹ̀yin ti lọ change aṣọ. Ẹ ti lọ change aṣọ. Ẹ ṣe bí ẹni tí ò dá mi màá bí ọ́fíìsà. Ẹni tó rán wa nìyẹn.
Anywhere àtàní mi mọ rí à mi mọ sórí mi rí ni à.
Jọ ẹsẹ̀ méjèèjì kọ́ra wọn o. Àlójọ gàtẹ́ yé o, òjò gàtẹ́ ó ti fẹsẹ̀ méjèèjì kọ́ra wọn o. Ẹ pẹ̀ka ìrókò ní kékeré o. Ẹ pẹ̀ka ìrókò ní kékeré o. Torí tó bá dàgbà tán.
Ìwọ kọ́ nìyà ń bá sọ̀rọ̀ ni. Táíwò, Táíwò, ìwọ ló ń form level fún ìyá ẹ̀. Ò ń form level fún ìyá gbogbo wọn. O ò pọ́tọ̀ láyé ẹ̀. O ò kọjá ò bá wí o, bó ṣe wà ń ta náà ló ṣe wà ń bí báyìí. This one na my territory, this one na my kingdom, and na me dey rule. Tó bá sọ pé orí ẹ̀ ò fẹ́ pé, tó fẹ́ sọ pé ó fẹ́ máa yí lórí ẹ̀, ó fẹ́ máa ṣe bí kíní, máa jẹ́ kó yí ẹ̀. Ṣé o mọ̀ pé ìrànù tó ṣe títí ń ta náà ó wà lára nǹkan tó sún mi débi tí mo wà báyìí? You dey form level for me. Okay na orí ẹ̀ máa pé, orí ẹ̀ tí ò pé yóò máa pé. Mo ní kí ló gbé ẹ débi òun wò ló lele. Orí ẹ̀ á pé.
Ẹjọ́ orí burúkú tẹ̀ máa rò káàkiri náà nìyẹn.
Ló sọ̀rọ̀.
Ẹyin gbogbo ọmọ kọjá kọjá ṣẹ́ jáde. Wọ́n á jòkó ń fatẹ́gùn. Ìwọ sì wà bí òun sunkún. Orí ẹkún ló ṣì wà. Wẹ́ máa sún lọ ná, ọjọ́ pé ò ní pẹ́ ná, ó ti súnmọ́lé already. Ìwọ ṣàjòkó bí ọba, ò ní ṣiṣẹ́, ò ní ṣe ní tiwa kò máa control nínú ẹ̀wọ̀n.
Ọba náà ni mi, control room lèmi, èmi gangan lẹ́ńjìn room. Àwọn eruku nìyẹn, ọ̀tọ̀ náà láàyè tiwọn. Àwọn ọmọ ẹrú ló ń ṣiṣẹ́ lọ, wọ́n ń ṣiṣẹ́ lọ fẹ́mi ni, wọ́n ń ṣiṣẹ́ ńta náà nìyẹn. Jẹ́ kó máa ṣiṣẹ́ lọ. Ẹ rán àgbà bẹ́ẹ̀. Máa gbàgbé pé òbírí láyé o, ó yí sọ́dọ̀ tèmi lẹ́ni lèmi fi ń wọṣọ yìí o, ni wọ́n fi ń wọ kakí tó fi rò pé ọ̀tọ̀ láyé tiẹ̀. Ó sì ń yí bọ̀ wá sọ́dọ̀ ẹ̀, ìwọ náà sì máa wọṣọ yìí jọ́ kan o.
Dá padà, orí mi kọ̀, ẹlẹ́dàá mi kọ̀, èmi nínú ẹ̀wọ̀n, èmi ọlọ́mọ yẹ kémi onírú ẹ o. Ìwọ bó ṣe fẹ́ bá kú nìyẹn, mọ́ ṣe mọ́ ṣayé ẹ lọ.
Orí ẹ̀kọ́ láti ṣoríire ó lọ béèrè àwọn èèyàn jàǹkànjàǹkàn, aṣọ yìí ló kọ́kọ́ wọ̀ tó bá máa dèèyàn wà kọ́kọ́ ó yẹ.
Ó ti rò ó pin sídìí nìyẹn o. Máa wọ́ lọ, máa wọ́ lọ.
Ọ̀dẹ̀.
Ẹ̀yẹ́ mi gbọ́dọ̀ padà wá kí n máa yín.
Tọwọ́ tọwọ́ ọmọ rẹ báṣọ o. Tòrọ ọmọ tá a bá ń bá wí tó bá ń warùn kì í. Àfàìmọ̀ kó má ṣe parun yé o.
Kenny.
Kékeré ló yẹ ká ti pẹ̀ka ìrókò. Tó bá dàgbà tán, a máa béèrè ẹbọ.
Kenny. Kí ló tún ṣe náà? Why are you crying?
Àní kékeré ló ti yẹ ká pẹ̀ka ìrókò.
Talk to me, kí ló ṣe ẹ́?
Bó bá dàgbà tán o, a máa béèrè ẹbọ.
Táíwò là ń sọ̀rọ̀ pa yìí, my twin sister.
Yeah, I know how this feels because bí ẹ̀jẹ̀ mi lòun náà rí. But má fi ronú para ẹ̀ náà. I'm still gonna press more buttons. Máa tún pe lọ́ọ̀yà mi bí ó nìkan mìta lè ṣe lórí ẹ̀. Ó lọ́ máa kó wa yọ ni.
Kí la fẹ́ ṣe? Ẹ̀sùn apànìyàn náà fi kú báyìí. Mama, you've tried your best. You've tried.
Maybe my best is not enough. See, Kenny, it's okay. She'll be fine. I believe in God and I believe in miracle. Ọlọ́run á ṣe ìyanu. Ó yá, dìde, jẹ́ ká wọlé. Dìde, dìde, dìde.
Táíwò, Táíwò, sori pé mo ti ní kán yọwọ́ lára ẹ̀, mo ní kán má lù ẹ̀ mọ́. Ìsìn jẹ́ kémi àti ẹ sọ̀rọ̀, ká sọ̀rọ̀ bá ṣe máa ń sọ̀rọ̀ tẹ́lẹ̀. Wetin happen? Wetin dey sup? Kí ló tó lè sọ̀rọ̀ sókè?
Kí ló ṣẹlẹ̀? Why you dey deny your person?
Èmi kọ́ ni Táíwò.
You wan come dey form saint for here? Àtijọ́ ṣe níta dẹjọ́ máa ṣe lọ́nbí báyìí náà ni àjọ lẹ̀pọ̀ ni. Ó kàn jẹ́ pé senior ẹ̀ ni mo jẹ́ ń ta, senior ẹ̀ náà mo tún jẹ́ ń bí báyìí. Júbà fún senior ẹ̀ kí n sọ fún ẹ bó ṣe ń lọ, kádẹ́jọ́ máa ró lọ.
Èmi kọ́ ni Táíwò. Kẹ́hìndé lórúkọ mi.
You no be Taiwo. Kẹ́hìndé ni ẹ. Aha! Ah! Taiwo no fit dey cry like this now. The Taiwo me wey me I know lójú náà báyìí àtúnṣe máa àwùjọ ọmọ máa ṣáná ni. Taiwo no fit dey do like jellyfish like this. Me sef dey reason am say wetin dey sup. Wait, ṣé ìwọ ló send the 100K that time wey I wan?
Mo ṣe sọ parí mọ́.
Aha! The whole thing don dey make sense to me now. E dey make sense. Yeah. E dey make sense. Ah, but you na innocent now. You no be ọmọ líle now. Wetin go dey sup? Wetin carry you come here?
Táíwò ni.
Taiwo.
Táíwò.
Wetin Taiwo do?
Táíwò ló pè mí débi.
Kékeré ló yẹ ká ti pẹ̀ka ìrókò. Kékeré ló yẹ ká ti pẹ̀ka ìrókò. Bó bá dàgbà tán, á máa béèrè ẹbọ. Bó bá dàgbà tán, á máa béèrè ẹbọ.
Yeah.
Ẹ kíyèsára,
Mama Kẹ́hìndé. Kẹ́hìndé wo?
Ẹ jọ̀ọ́ sá, èmi ni mọ́mì ọmọ ìbejì tó wà lọ́dọ̀ yín tó ṣàṣemáṣe.
kíyèsára, kóhun ta ò má bàa
Oh, ẹ kásán. But ẹ jọ̀ọ́, by the way, báwo lẹ ṣe get nọ́mbà mi?
Ẹ má bínú, public figure ni obìnrin dẹ̀ ní mí. Màá mọ bí mo ṣe máa gẹ̀ẹ́tì ẹ̀. Àwọn abiyamọ tòótọ́, àwọn náà ni wọ́n fún mi.
Then what do you think I can do for you? Tẹ́ fi ń pè nọ́mbà mi.
Ẹ jọ̀ọ́ sá, mi mọ̀ tẹ́lẹ̀ bá mi ṣe sí. Ẹ jọ̀ọ́, ẹ̀ní ṣòfò ọmọ, ẹ jọ̀ọ́, kò sí tẹ́lẹ̀ ṣe.
Hello madam, ẹ gbọ́, ẹ gbọ́. Nọ́mbà mi kọ́ ló yẹ kẹ́ ẹ pè. You should have called the chief judge for the state. Àwọn èèyàn lè sọ anything tó bá jẹ mọ́ ọ̀rọ̀ ẹni tó ti wà ní prison tó dẹ̀ ti dájú ẹ̀ tó dẹ̀ ní pé ká lọ execute ẹ̀. Execution lókùn tẹ́mi ń dúró dè, any of the dates tó ń wà wájú ló dẹ̀ lè lò. So hello, hello madam, kò sí nǹkan kan tẹ́ lè ṣe fẹ́mi o. I am the director of prisons and responsibility ni kí n rí i pé wọ́n execute ọmọ yẹn láti ọ̀tún nǹkan ti wà nù tó ti wà nù ọ̀dọ̀ wa mẹ̀yẹ náà sọ pé akàndàkẹ́ ni á dẹ̀ máa sọkún, and that is admittance of guilt. Admittance of guilt ó mì pé conscience ń dáhùn náà láàmú pé tó ń ṣe ò dáa, and ẹni tó bá pààyàn wọn á pa ni, that's just it.
Irọ́, kò ṣe bẹ́ẹ̀. Mo mọ̀ pé ọ̀sán gọ́ọ̀mẹ̀ntì ni.
Madam, máa pa fóònù. Ẹkún tẹ̀ ń sun yóò nítumọ̀ sí mi o. Bí èèyàn sunkún dọ̀tún la kò nítumọ̀ sí mi o. Kenny, you has to be executed anytime from now.
Kékeré ló yẹ ká ti pẹ̀ka ìrókò.
Kí ni? Call the commissioner, call the commissioner for justice or call the judge, the chief judge for the state.
Kékeré ló yẹ ká ti pẹ̀ka ìrókò.
What is my own problem?
Bó bá dàgbà tán, á máa
Ẹlẹ́dàá mi o, Ọlọ́run máa jẹ́ ìṣòfò ọmọ láyé mi.
bó bá tán, á máa béèrè ẹbọ. Ẹ kíyèsára o, ẹ kíyèsára o, kóhun ta ò kó má bàa bàyè jẹ́ o.
Ọlọ́run ṣàánú mi. Ọmọ mi o.
Ẹ kíyèsára o, ẹ kíyèsára o, kóhun ta ò kó má bàyè ta ò jẹ́ o.
Ọlọ́run máa jẹ́ ìṣòfò ọmọ.
Mo ní kékeré.
You know wetin? Àsìkò ẹkú kọ́ leléyìí o. Kò yẹ, e don happen, e don happen. Anything tó bá ti happen, wàá gba kámú ni. Tó bá ti bá ara ẹ̀, ó ti bá ọmọ kò yẹ. Ojú náà ló wà yìí. Tó bá dé lọ ń ṣe bí jellyfish, a kàn máa tẹ̀ ẹ́ mọ́lẹ̀ yamayama ni.
I dey here but I still dey there. I dey. We go treat Taiwo fuck up.
Ah, Lady G. Taiwo kẹ̀. Ah, èèyàn ibi ni Taiwo, adé gbọ́dọ̀ fi hàn pé wọn kì í ṣe bẹ́ẹ̀. Ẹ má worry màmá, a máa get it done. All right ma.
Bó ti ń ṣe mí o, kò sẹ́ni tó mọ̀ o. Èmi nìkan ni mo mọ̀ bó ti ń ṣe mí. Bó ti ń ṣe mí o, kò sẹ́ni tó yé o. Èmi nìkan mo mọ̀ bí bàtà ń gbé ta mí lẹ́sẹ̀.
T-money. T-money, my baby.
Ẹ̀yin ẹ náà bọ́ bí
Àánú mi ṣe. Ẹ lọ jàre láti jọ.
Ní ká pè yìí.
Kò dáa, kò mí sẹ́.
Ṣé ìwọ béèrè wa? Ó sú mi o. Ṣé o béèrè wa?
Ṣe bẹ́ẹ̀ mọ̀ pé mo ti.
Mo ti step up àbí wọ́n ti máa rí. Àwa yìí wà ní street, ó ti yé mi.
Aláyé wa,
Ṣé àwọn daddy wà lé? Anyway, èyí tá à ń sọ dùn. Ṣé mo pé àwa ti bring ara wa down láti wá kí ẹ? Má expect Lady G o. Ìwọ ló máa mú ọkọ ẹ, ẹ máa lọ kí wọ́n lé.
Mo ti gbọ́, mo ti gbọ́. Normal normal, mo mọ̀ pé mo ti ṣiṣẹ́ gbogbo yín ṣáà, but ẹ wò, ọmọ mo jẹ́ sí yín, so ẹ dárí.
I trust ẹ, mo bóyá mo ti wà lórí.
Ṣé àwọn daddy wà lè ṣá?
Àbó ni entertain wa ni.
Ẹ já lọ.
Kò sẹ́ni tọrọ mi yé.
Ebi mo miss ẹ jù.
Kò sẹ́ni tọrọ mi yé.
Mo miss yín jù jọ ẹ kúrò.
Ayé
Ẹ gbàgbé.
Mi dọ̀wọ́ rẹ̀. Ayé.
Ẹ káàbọ̀, welcome to my house. What happened?
Ah. Yeah.
Mr. Alex.
Ma?
Listen and listen very good.
Okay.
We are not here for you.
Ah.
Sórí àwa tó ń wò yìí, ọ̀rẹ́ ẹ̀ la jẹ́.
Ah. Ẹgbẹ́ etí ìyàwó mi.
Tó bá nífẹ̀ẹ́ ara ẹ̀, do not say anything tí máa fi kúrò níbí báyìí.
Yes, ma.
And you, Taiwo, now, wo ojú mi, kò sọ reason tí Kẹ́hìndé fi wà lẹ́wọ̀n fún mi.
Ah! Yeah!
Ah. Kẹ́hìndé lélẹ̀, Kẹ́hìndé sọ̀rọ̀ now.
Like now!
No.
Ó yẹ sọ̀rọ̀ bá fọ́ orí ẹ̀ tó bá sọ̀rọ̀ sí.
Èmi ni mo fà á. I'm not Kẹ́hìndé, I'm Taiwo. Yes, I'm Taiwo.
Ah! Taiwo.
Ale, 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 ale.
Ó ṣe tán.
Ale, I can't explain, ale. Ale, I can't explain, I can't explain.
God.
Kékeré ló yẹ ká ti pẹ̀ka ìrókò.
Ah!
Kékeré ló yẹ ká ti pẹ̀ka ìrókò. Bó bá dàgbà tán, á máa béèrè ẹbọ. Bó bá dàgbà tán, á máa béèrè ẹbọ. Ẹ kíyè sára o, ẹ kíyè sára o.
Yes, what can I do for you? Ẹ kú iṣẹ́.
Yes, sir.
Yeah.
Ẹ jọ̀ọ́, ṣá lè rí particular yín, sir.
Ẹ kíyè.
I am in a hurry. Mo lọ bí kan tó wà very very important. I am an official.
Kóhun ta ò kó má
No matter how, sir. Ẹ̀tọ́ wa ni láti rí particular.
Okay. But you have to do quick because I am in a hurry. That's my particulars.
Kékeré ló yẹ ká ti pẹ̀ka ìrókò.
Please, ẹ tètè wo. Ó sì di I have another 8 months kó tó expire. Please. Are you okay?
Ẹ kíyèsí o.
Thank you, thank you, thank you.
Sorry, sir. Driver license.
Ẹ kíyèsí o.
My driver's license?
Òwe là ń
I don't know. I don't know. I said mo lọ defend the life èèyàn kan ni. The issue is between life and death. Maybe you don't know I am the director of prisons for this state.
Ẹ kíyèsí o.
No matter who you are, sir. I need láti ṣiṣẹ́.
Òwe là ń
All right, all right. Can you see this? This is my uniform. And n tí mo lọ ṣe yìí, tí n bá pẹ́ jù, ẹ̀mí nǹkan ni mo lọ gbàlà. Do you understand? And it is an instruction from above.
Okay, ẹ bá ti sọ bẹ́ẹ̀ tẹ́lẹ̀. Ah, okay, all right, all right, sir. Hello.
Ojú ọ̀gá tí ó ti fẹsẹ̀ méjèèjì kọ́ra wọn o. Ẹ pẹ̀ka ìrókò ní kékeré o. Ẹ pẹ̀ka ìrókò ní kékeré o.
Akíndúró.
Time up. Dágbére fáwọn yòókù ẹ̀.
Time up. Ṣó ti yá náà nìyẹn?
Ó ti yá nìyẹn. Ó yá, dágbére, dágbére.
Ní sùúrù, ìwọ ò ní human feelings ni, ṣé kò lè dọ̀la ni?
Àṣewọ̀ níjọba ni. Já lọ jáde. Fi sílẹ̀, abẹ́fẹ́ ọjọ́ lọ ni. Já lọ, já lọ, já lọ. Ẹkún ò lè ṣèbẹ̀ lọ́wọ́ òní o. Já lọ, já lọ, já lọ, já lọ. Let's go.
Ẹ pick call. Ah! Ah. Alá ni mo ń láṣà. Ọlọ́pàá dá mi dúró. So possible, sir. Well, iṣẹ́ tí wọ́n ni wọ́n ń ṣe. Hello, sir. Yes, sir. Yeah. Kẹ́hìndé, bẹ́ẹ̀ ni, sir. No, it's to be executed today, sir. In fact, it's already on the way to Bulletin House. Sir? Wow! Wọ́n ti rí the rightful criminal. Oh, already, because you have signed everything. Èmi ti ní kọ́ lọ execute ẹ̀ láàárọ̀ ẹ̀, sir. But they are on their way. I should do everything possible láti rí pé wọ́n execute ẹ̀. All right, sir. Thank you, sir. I will act immediately, sir. Ah! Ọ̀rọ̀ rẹ o.
Kẹ́hìndé, ọmọ ọlọ́pẹ́ ni ẹ, ó yẹ kí wọ́n máa bí happy ni. Kò yí ẹ, ipò wo ò kú fún èèyàn míì, pé wo ò kú kí ìdájọ́ tó dé. Ọ̀pọ̀lọpọ̀ èèyàn ló ti kú sípò àìṣẹ̀, kò yí ẹ. I don tell you say I go finish the work. I don finish the work. Everything don pure. Lady G talk am say e go be, e don be. Wọ́n ti gbé Táíwò. Àwọn ọlọ́pàá ti mú Táíwò.
Kẹ́hìndé Akíndúró. Yes, ma'am. Time up. Dágbére fáwọn yòókù ẹ̀.
Time up. Ṣó ti yá náà nìyẹn?
Ó ti yá nìyẹn. Ó yá, dágbére, dágbére.
Ní sùúrù, ìwọ ò ní human feelings ni, ṣé kò lè dọ̀la ni?
Àṣewọ̀ níjọba ni. Já lọ jáde. Fi sílẹ̀, abẹ́fẹ́ ọjọ́ lọ ni. Já lọ, já lọ, já lọ. Ẹkún ò lè ṣèbẹ̀ lọ́wọ́ òní o. Já lọ, já lọ, já lọ, já lọ. Let's go. Má gbé mi ṣubú o.
Kẹ́hìndé, fọkàn ẹ balẹ̀. Kò yẹ ibi tẹ́mi parí iṣẹ́ yẹn dé. Ó dá mi lójú pé wọn ò ní pa ẹ́. Ṣùgbọ́n Táíwò ń tiẹ̀.
Kékeré ló yẹ ká ti pẹ̀ka ìrókò. Kékeré ló yẹ ká ti pẹ̀ka ìrókò. Bó bá dàgbà tán, á máa béèrè ẹbọ. Bó bá dàgbà
Yes, what can I do for you? Ẹ kú iṣẹ́.
Yes, sir.
Yeah.
Ẹ jọ̀ọ́, ṣá lè rí particular yín, sir?
I am in a hurry. Mo lọ bí kan tó wà very very important. I am an official.
No matter how, sir, ẹ̀tọ́ wa ni láti rí.
Okay. But you have to do quick because I am in a hurry. That's my particulars.
Kó má bàa yí ta ń rò jẹ́ o. Mo ní kékeré ló yẹ ká ti pẹ̀ka ìrókò.
Please, ẹ tètè wo kó ó sì di I have another 8 months kó tó expire. Please. Are you okay?
Dàgbà tán, á máa
Yeah.
Thank you, thank you, thank you.
Sorry, sir. Driver license.
My driver's license?
Yes, sir.
I don't know. I don't know. I said mo ń lọ defend the life èèyàn kan ni. The issue is between life and death. Maybe you don't know I am the director of prisons for this state.
Yeah. No matter who you are, sir,
All right, all right. Can you see this? This is my uniform. And tí mo lọ ṣe yìí, tí n bá pẹ́ jù, ẹ̀mí nǹkan ni mo lọ gbàlà. Do you understand? And it is an instruction from above.
Okay, ah, ẹ bá ti sọ bẹ́ẹ̀ tẹ́lẹ̀. Ah, okay, all right, all right, sir.
Ojú ọ̀gá tí ó fẹsẹ̀ méjèèjì kọ́ra wọn o. Àlójọ gàtẹ́ yé o, ojú ọ̀gá tí ó ti fẹsẹ̀ méjèèjì kọ́ra wọn o. Ẹ̀pẹ̀ka ìrókò ní kékeré o.
Hello?
Ẹ̀pẹ̀ka ìrókò ní kékeré o.
Hello? No, ẹ jẹ́ gbogbo bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ tẹ́lẹ̀ yẹn ni. I said ẹ má execute ọmọ yẹn. Ẹ wọ́n ti di rightful offender. You have. Ah! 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 Oh God. Ọlọ́run jẹ́ ká gba kónkónkó. Ah! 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 Pẹ̀lú mo ṣe sáré tó, mo beat àwọn ọlọ́pàá, mo beat go hold up. Ah! Oh! Ah! For the first time níjọ́ mo ti wà nù káríà yìí gẹ́gẹ́ bí ọ̀gá wọ́dà. Ah! Ṣẹ́jú ọmọ ò ní sí lórí mi báyìí. Mo dẹ̀ pé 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 I call, mo pé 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 ẹlẹ́gbọ́n tí mò ń sọ. Oh, few minutes ago lẹ execute ẹ.
Ó ti fò ojú ọdẹ dá. Yeah.
Ìwọ Ọlọ́run, ṣé mo mọ̀ pọ́mọ ìfẹ́ bà tèmi jẹ́ ni? Kí ló dé Ọlọ́run, kí ló ṣẹlẹ̀? Ah! Táyé, ṣé orí bí tó bá ìgbésí ayé ẹ̀ dé Táyé? Tó bá jẹ́ pé kì í ṣe pé ìbejì ni mo bí ẹ̀, máa sọ pé wọ́n change ẹ lọ́sípítù ni, torí kò yé mi ibi tó ti rírú ẹ̀jẹ̀ ìkà tó ń ṣe kò yé mi rárá. Ah! Ẹni tá a bá wí tó bá wà ọ̀rùn kì ó ṣetán láti parun. Ó gbàdúrà pé ò ní parun o, torí pé tá a bá perí ajá, máa perí ìkòkò tá a fi sè ni.
Mọ́mì, mọ́mì, ẹ yẹ ká tiẹ̀ dúpẹ́ fọlọ́run pa àti mú Táyé tó jẹ́ ọ̀daràn yẹn gangan. Ìfún mọ́mì, àárọ̀ yìí ìlọ́jọ́ pé láti lọ yẹgi fún Kọ́hìndé àárọ̀ yìí ni bọ́ mo ti pe DP pé kí wọ́n lọ stop wọn láti má yẹgi fún wọn. Mọ́mì, àkọlé tó bẹ́ẹ̀ yẹn, mo ti pè wọ́n, máa stop wọn. Ẹ jókòó.
Ẹni ṣòfò ọmọ o.
Mọ́mà, ẹ jókòó, ẹ calm down. Kò ní sí problem, kò ní sí problem. Ẹ fọkànbalẹ̀, ẹ fọkànbalẹ̀, ẹ fọkànbalẹ̀. Ok, ẹ ní sùúrù mọ́. Ẹni tí mo pè náà ló ń pè mí padà.
Kí wọ́n wí o? Kí ni wọ́n sọ? Kí ni wọ́n wí o?
Ok.
Ẹ gbà mí.
Yes.
Yé, kí ni wọ́n wí?
Mọ́mí, calm down.
Máa ka. Kí ló wí? Kí ló wí? Kí ló wí? Kí ló wí? Yé! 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 Ọmọ mi!
Ẹyẹ ti fò, ó ti fò lọ, ojú ọdẹ dá. Ẹ̀pá òbòrò mọ́, igi ti dá, ẹyẹ ti fò, ó ti fò, ojú ọdẹ dá. Yeah. Orí mi má jẹ́ jẹ̀bi o. Ìyà ìmọ̀dí kò ní.